Bàbá 64 irú rẹ̀ ni ó fún ìjọ náà láyè láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò rẹ̀ lórí àwọn ọkùnrin bàbá bàbá àti fún iṣẹ́ takuntakun tó ń ṣe ní àyíká wọn àti lágbàáyé lápapọ̀. Bánjí Akínyẹ̀mí, olùdánilẹ́kọ̀ọ́ tí wọ́n gbà àlejò rẹ̀ sọ̀rọ̀ lórí pàtàkì títọ́jú ara ẹni àti ìlera tó péye. Ó rọ àwọn ọkùnrin kí wọ́n máa jẹun gidi àti kí wọ́n máa ṣe eré ìdárayá tí á mú kí ara wọn le, kí wọ́n sì ní ẹ̀mí ìdáríjì.
Àwọn ewu igi báyìí, àwọn ajẹ́kùnkùn fẹ́rẹ̀ dájú lóru tàbí lọ sí ilé àní ìdájú owó rà ló wà pẹ̀lú wa.
Àlùfáà ìjọ náà, Emmanuel Amusan, àti alága ọjọ́ náà, Peter Adéyẹmọ, sọ̀rọ̀ lórí pàtàkì ayẹyẹ ọjọ́ bàbá àti kí èèyàn jẹ́ bàbá láyé. Wọ́n wá gbà wọ́n níyànjú láti fẹ́ràn àwọn ẹbí wọn àti àwọn tó ń gbé ní agbègbè wọn.
Kan pàtàkì tí a ti yàn nínú èyí tí a ń mọ rírì àwọn bàbá ní ayé. Àwọn ni à ń pè ní bàbá, àwọn ọkùnrin tí Olúwa dá lọ́lá. Ó fún wọn ní aya, ó sì fún wọn ní ọmọ, ó sì fi wọ́n ṣe olórí ilé. Àwọn bàbá jẹ́ aṣojú Ọlọ́run nínú ilé.
And ìmọ̀ràn mi fún gbogbo ọkùnrin ni pé láti jẹ́ ọkùnrin tó mọ ojúṣe rẹ̀ sí Ọlọ́run, sí àwọn òbí, sí ìyàwó àti sí àwọn ọmọ rẹ̀. Tó bá ti lè kájú eléyìí tó wọ́n ní ẹni tí ò bá lè tolú rẹ̀ ò lè tòlú. And àmọ̀ràn mi fún àwọn ọmọ tó ń bọ̀ lọ́kùnrin lọ́dọ̀ lẹ́yìn wa láti jẹ́ bàbá ni pé wọ́n gbọ́dọ̀ mọ ojúṣe wọn ní ṣíṣe.
Nínú ìsìn ọ̀hún la ti rí orin kíkọ àti ijó láti ọwọ́ ọ̀dọ́, àgbà àti ọmọdé inú ìjọ bí wọ́n ti ń fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run fún ẹ̀bùn ẹ̀mí àti ààbò lórí ayé wọn láti ọdún kan sẹ́yìn. Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn fún NTA Abẹ́òkúta.